Ìṣẹ̀ṣe rà ń ṣe lẹ́yìn rà bá ṣe rí olóòlù ròǹbà fóbì kan lẹ̀. Jìgbò àjáde. Kí jìgbò àjáde, wọn á lò bí oṣù kan àbò lè dẹ̀. Jìgbò àtúnṣekù. Lẹ́yìn ẹ̀, ọ̀wọ́n alágbó òrìṣà wọn á jáde, wọn á lọ jómi tù. Lẹ́yìn ìgbà bá lọ jómi tù, ròǹbà kan èmi ẹ̀fù àpẹ̀lẹ́kù ẹ̀pà ìgbóbùrò máṣẹ́ wá ṣe ọdún tèmi, ìyẹn dí ìjọ 9 nìní. Ọlọ́run kẹ́kọ̀ọ́ mọ́jọ dúró, kọlọ́run má jẹ́ ń pẹ́ dídẹ ni, kíjó kó máa bíjó, káyọ̀ kó máa báyọ̀. Èmi Chief Afuwapẹ́ Adélájà Ẹlẹ́kù Ìgbóbùrò alias gbogbo ìdí. Mo sọ̀rọ̀ fọ ìlú Ìgbóbùrò yẹn ní dàrú, ìlú Ìbẹ̀fún yẹn ní dàrú nápapọ̀, dídí ní màmá rọ̀gbọ́, á ní fọmọ rọ́pò bọ́ọ̀kà, á ní bala ìfọwọ́ tí o, ìjọ àmàbíjó, ayọ̀ àmàbáyọ̀. Ẹ̀rìn ẹ̀dẹ́ wà láti ìlú bóyá Èkó, bóyá Ìbàdàn, rèwà náà tẹ̀pẹ̀, rèwà náà ti Ìbàdàn, rèwà ń dédé náà, àdèlébárí o, àìnàkúrí o, kẹrin kẹbàárẹ̀ lé o, ẹni fọdún ọdún ní ṣàṣemọ, bàìsàn ìwárun ṣe máa rí o.
Tọ ohun rẹ̀ ti gbọ́n yẹn dédé olólùfẹ́ Ìyá Ìjẹ̀bú pátápátá, ẹ máa bá mi ká lọ torí kí n bá kúrò lọ́dọ̀ dádé ẹni Ẹ̀fùwàpẹ́ wọ́n ọ̀wọ́n rí ẹlẹ́kù ẹ̀pà ìlú Ìbẹ̀fù Ìgbóbùrò. Ẹ̀ ká bá kúrò níbẹ̀ àtúnlọ lọ́dọ̀ olólù kẹlẹ́mọ̀fọ́ àwọn ènìyàn ṣàkọṣàkọ wọn wà ní ìlú Ìbẹ̀fù. Tọ́ dédé ẹ mọ Ìbẹ̀fù náà kó níbi kíbi rẹ̀ ní ẹ má wo fún àjẹ́ má pa wọn, ẹ má wo fún oṣù má pa wọn, wọn kẹ́ padà bọ̀ ju ilé ẹ̀ kẹwàá jókòó rí ilé wọn. Ẹ sì fẹ́ níyàn kọ̀ọ̀kọ́ o má tálẹ̀ bá mi àbò má tálẹ̀ iye mi.